آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نستعينه ونستغفره ونعوذ من شرور أنفسنا وسيئات أعمالنا. إنه من يهد الله فلا مضل له ومن يضلل الله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أشهد أن محمدا عبده ورسوله. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí yín káàbọ̀ sí ètò wa, ètò yín, ètò àgbọ́yé Islam, ibi tí a ti ń gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run, à ń gbọ́ àgbọ́yé ẹ̀sìn wa. Àbí Ọlọ́run kọ́lọ́run má ṣàì yọ̀ǹda àgbọ́yé náà fún wa, torí pé ẹni tí òwú bá nífẹ̀ẹ́ òun náà ló máa ń fún lágbọ́yé ọ̀rọ̀ ẹ. Ọlọ́run má ṣàì yọ̀ǹda àgbọ́yé ọ̀rọ̀ ẹ fún ẹnìkọ̀ọ̀kan wa. Orúkọ tèmi ni Dhikrullah Mọ́yọ̀sọ́rẹ́. A kí yín káàbọ̀ sí ètò wa àgbọ́yé Islam. Gẹ́gẹ́ bí a ṣe sọ ní ọ̀sẹ̀ tó kọjá, n tá à ń gbéyẹ̀wò bọ̀ ní àti ọ̀sẹ̀ tó kọjá náà ni a tẹ̀síwájú apá kejì ìdílé mùsùlùmí, òun náà ni a fẹ́ yànnàná ní àṣálẹ́ tòní. Gẹ́gẹ́ bí a ṣe dágbére fún Ọlọ́run ọba pé pẹ̀lú ògo Ọlọ́run á lọ, á tún wá darí, tọ́lọ́run bá fẹ́, Ọlọ́run dẹ̀ wá fẹ́, kò kọ̀ mí, kò kọ̀ ẹ̀yin náà, ó ní káwa máa bẹ, kẹ́yìn náà máa bẹ. Àwọn ustaz wa náà wọ́n tún wá ń bẹ pẹ̀lú ògo Ọlọ́run, àwọn náà ni wọ́n tún wá fẹ́ bá wa sọ ti àṣálẹ́ tòní. Kí a tó tẹ̀síwájú ní orí ètò wa ìdílé mùsùlùmí apá kejì, ẹ jẹ́ ká dókè lọ́hùn ká ní ká gbọ́ ohun tí wọ́n ní fún wa nílé iṣẹ́ Blitz and Junots tí wọ́n ń ṣe àwọn oríṣiríṣi ọṣẹ, kí a gbọ́ ohun tí wọ́n ní fún wa kí a tó tẹ̀síwájú. Bismillah.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa ìdílé mùsùlùmí ní orí àgbọ́yé Islam tí a fẹ́ yànnàná ní àṣálẹ́ tòní. Apá kejì ni gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa, àwọn stars wa tí wọ́n jẹ́ mudir wa ní Thani Arabic and Islamic Institute tí ó ń bẹ ní Adéfisán ní ìlú Ìjẹ̀bú-Òde. Àwọn stars wa Mashood Ashir tí a mọ̀ sí Bàbá Ládéfisán, àwọn náà ni a tún gbé wá ní àṣálẹ́ tòní. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi ta'ala wa barakatuh.
A dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run tún kádàrá pé ẹ̀yin náà ni ẹ tún jẹ́ pé wa.
Alhamdulillah.
Àbí Ọlọ́run bá yìí tẹ́ tún fẹ́ ṣe yìí, kọ́lọ́run ń ṣe ní àtẹ́wọ́gbà.
Alhamdulillah. Àmín ya Allah.
Kó má dàlú yín gbáyà. Kó má dàlú èmi náà ní gbáyà o.
Àmín ya Allah. Àmín ya Allah.
Kó má ní pé òun ràn wá ń ṣẹ́.
Àmín ya Allah.
Kí ni wọ́n atótónu wo ló ń ṣe? Mo rán wọn. Ọlọ́run má kọ̀dí wa, má kọ̀dí ẹnìkọ̀ọ̀kan ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Kó gba ìjọsìn wa, kó gba eléyìí tí a ń ṣe náà ní ìjọsìn fún wa.
Àmín ya Allah.
Ètò wa, ètò ìdílé mùsùlùmí tí a bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá, òun náà la fẹ́ tẹ̀síwájú lé lórí. N tí ibi tá a ti sùn ní ọ̀sẹ̀ tó kọjá, òun náà ni ìyá ti rí ìyá àti rí bàbá, ọmọ gan ti ń ó ti wọlé, látara pé a ti tẹ̀lé àṣẹ Ọlọ́run, a ti fẹ́ ra wa ní ṣùlọ́kà, aṣàdúà tó yẹ tẹ́ ṣe fi kọ́ wa, ọmọ aláyọ̀ tí wàá délé. Báwo la ṣe wá ń lo ìgbésí ayé, la ṣe wá ń rí ìgbésí ayé ìdílé mùsùlùmí gbé pẹ̀lú ìrọ̀rùn? Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad náà.
Sallallahu alaihi wasallam.
Àwọn sahaba al-kiram tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ tí wọ́n fọ́n káyé, Ọlọ́run bá kẹ́ wọn lápapọ̀.
Àmín.
Kárí gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn àlùfáà wa, torí pé a gbọ́dọ̀ jókòó ká má rántí wọn. Lénìí mo fẹ́ ká gbé yóò máa wọnú ara wọn torí pé orí ètò làwà, kì í ṣe pé kì í ṣe wà síta gbangba táàrí pé ká máa fà á lọ.
Lára tí eléyìí ó jẹ́ ti obìnrin àtọkùnrin náà, Ànábì sì ló fi kọ́ wa.
Sallallahu alaihi wasallam.
Lára tí ó lè mú kí ìdílé jẹ́ ìdílé mùsùlùmí kó wá máa já sí ìdílé aláyọ̀, wọ́n á pàkíyèsí àwọn ìyá wa lóbìnrin sáwọn kankan náà ni pé kí obìnrin jẹ́ èyí tó lóore jù nínú àwọn obìnrin. Èyí tẹ́ ń wò wáyìí, ìwọ náà fọkàn sí pé èmi màá jẹ́ èyí tó lóore jù nínú àwọn obìnrin. Tóbìnrin bá jẹ́ obìnrin tó lóore jù, inú ilé rẹ̀ ò ní dàrú, aláyọ̀ ni ó máa jẹ́, yóò jẹ́ lé Islam. Ànábì wa Muhammad ó tọ́ka sí fún wa pé èwo ló lóore jù nínú àwọn obìnrin, ó ní khairun nisa, ẹni tó ń dáa jù nínú àwọn obìnrin láyé òun náà ni idha nadharta ilayha tasurruk aw sarratika.
Sallallahu alaihi wasallam.
Obìnrin tí ọkọ ń wò, ó ń wò lásán ni o, inú rẹ̀ sì ń dùn.
Allahu akbar.
Yóò sì ń rẹ́rìn, yóò sì ń dúpẹ́ Ọlọ́run pé Ọlọ́run ọmọ ṣeun o. Kí wọ́n á ló lè mú kí ọkọ wo ìyàwó ẹ̀ kó máa rẹ́rìn kó sì máa dúpẹ́? Ẹ̀rín tí ìfẹ́ ni mo sọ o, ẹ̀rín kan bẹ́ o, ẹ̀rín yẹn gidi pé ìyàwó jẹ ìyẹn kọ́ o. Ọ náà ni pé kí obìnrin jẹ́ tọkọ máa wò tó ní orí ó máa dùn láti ibi ìwà, láti ibi ìṣesí. Obìnrin míì kan dáa ni kò mú oúnjẹ wá. Nígbà bá ṣe oúnjẹ tán tó buyọ̀ bí síbí méjì tó bù sí ọsí 15, pé wà ní wàhálà. N tó da lémi ìrú nìyẹn o. Ẹlòmíín nínú wọn tí ọkùnrin fèrè tó máa wo obìnrin kínú rẹ̀ máa dùn, kóbìnrin jẹ́ n tó ní ìmọ́tótó, kó má jẹ́ ọ̀bùn ọ̀bọ̀ pàìpàì.
Tó para mọ́.
Obìnrin mi ẹ̀ rí kódà ibi tí tó bá ti wá tó wá jẹ́ níbìkan tí èèyàn bá dé tó tí wọ́n ń jẹ yẹn, èèyàn ní lè jẹ oúnjẹ yẹn. Ẹlòmíì aṣọ rẹ̀ bí èkísà ní máa ń wọ̀ káàkiri. Ẹlòmíì tó ẹ bá wọnú ilé ẹ̀, gbogbo àwọn aṣọ ọ̀dọ̀ tí àkísà orí bẹ́ẹ̀dì lẹ́ẹ̀ ti bá débi pé àti wọlé ọkùnrin ohun tí mò ń sọ yìí, wọ́n ti kórè àwọn bá mi rí ni o. Kí ló ń dìjà yín gan? Ó ní wàhálà kìí ṣe pé ó fàyìn, ṣùgbọ́n tó ń bá wọnú ilé, òun ríbi tóun fẹ́ jókòó sí nípa àwọn ìdọ̀tí yẹn. Ànábì ní ṣùgbọ́n èyí tó dáa jù tó lóore jù ní obìnrin tí yóò mú kí ìdílé mùsùlùmí ó jẹ́ ìdílé aláyọ̀ ni pé kọkùnrin máa wò ẹ́ ní gbogbo ọ̀nà pé alhamdulillahi, ìyàwó mi ó mọ oúnjẹ wá, kódà ó mọ oorun sùn, ó mọ ìtọ́jú ilé, ó mọ ìtọ́jú bàbá mi, ìyá, ẹbí, àwọn ọmọ.
Inú ẹ̀ dẹ̀ máa dùn.
Ẹ rí i pé tí obìnrin bá ń ṣe bẹ́ẹ̀, kò ní ní problem. Ọkọ kan máa lọ, yóò kàn tó máa dá sí i, yóò máa ra tó dáa tó dáa wá fún un ni. Ṣùgbọ́n tó bá ti di pé ó láàkì níbi ó dọ̀tí, kò mọ oúnjẹ wá, kò mọ nǹkan kan ṣe, ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi wọn kọ́ láti ilé. À ń bọ̀ níbi orí àwọn àfáwà ń bọ̀ lórí ẹ̀kọ́ ọ̀rọ̀ ọmọ dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, Ànábì ní wàyín amarta àtọ́ àtìk. Lára tó lè mú kí èèyàn jẹ́ obìnrin rí láyé pátápátá ni pé kọ́kọ́ rẹ̀ pàṣẹ fún ẹ pé ohun tí mo fẹ́ nì, kò dẹ̀ tẹ̀lé.
Allahu Akbar.
Kì í ṣe pé kí ọkọ sọ hà kí wọn náà sọ he ọtí. Obìnrin mi ń bẹ, òun ló ba ilé ara ẹ̀ jẹ́ torí pé kò gbọ́dọ̀ sọkọ ẹ̀ lẹ́nu. Lójú ọ̀nà tọ́lọ́ ni o, n tó lè mú kí obìnrin kọ àṣẹ ọkọ rẹ̀ ní pé tó bá pé ló fẹ́ tiẹ̀ lọ síbi tí Ọlọ́run bá ò fẹ́, pé à wá sí ní tọ́lọ́run bá ò fẹ́ o, wá ṣẹ bọ́ o, wá ṣẹ lọ́hùn o, ọ̀hún ọ̀wá lè pàṣẹ aburú fún, ọ̀wá lè pariwo ẹ̀sà pé tó ẹ gbà mí lọ́wọ́ bàbá yìí o.
Ó pàṣẹ aburú fún un. Gbà mí lọ́wọ́ bàbá lágbájá O.
Ṣùgbọ́n tẹ̀láṣẹ Ọlọ́run nípa kó o sin lọ́run, kó o tọ́jú ilé, kó o tọ́jú ọmọ. O fẹ́ jáde, ó ní o ò gbọ́dọ̀ jáde o, tó dẹ̀ mọ̀ pé ìjáde yẹn kì í sì jáde tó pa dandan, o gbọ́dọ̀ jókòó. Ẹlòmíín nú ọ̀pọ̀lọpọ̀ obìnrin, bọ́kọ ẹ̀ bá ti kó ńlé, òun náà gbà Ẹ̀rọ Ọlọ́run kan, mo gbọ́ kísọ̀ rẹ̀ ńjọ́ kan.
jáde.
Wọ́n ní ṣe ni wọ́n pè é pé ẹ̀lọ́ ní ẹ̀lọ́ pẹ̀tọ̀ ẹ̀yin lẹ́ ọkọ lámọ́ná níbẹ̀ ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti lásìdẹ́ǹtì o, ó dẹ̀ ti kú o.
Inna lillahi. Inna lillahi.
Wọ́n ní bọ́, wọ́n ní ní ààyè báyìí, kódà kìí ṣe inú ìlú tí wọ́n jọ ń gbé.
Inna lillahi.
Ẹni ẹ sọ pé kìí ṣe ìyàwó òun, torí pé ìyàwó òun kò dágbére pé òun lọ síbì kan, inú ilé lòun fi sí kóun tó jáde.
Azza wa
Ẹ̀wù àkóbá láti ayé déwájú Ọlọ́run. Ẹ̀tọ́ tó lè mú kára tó lè mú kí ìdílé aláyọ̀ wà ní pé ìwọ arábìnrin, ìwọ obìnrin tó jẹ́ àbàyàkókò nàkí, kọ́kọ́ rẹ pàṣẹ fún ẹ pé báyìí ni mo fẹ́ lójú ọ̀nà tọlọ́run, kó o sì tẹ̀lé. Lẹ́yìn náà, wáyé rágìbìtà àníyàn àfọ̀dàtìká fi máa léka wà nafsiha. Tọkọ bá wá tí ò bá wá sí nílé, torí pé obìnrin míì ń bẹ sápá pàṣẹ àsìkò tá a ti ẹ̀ wá yìí, nígbà tí ayélujára ti wà yìí, àṣírí ayé ò tiẹ̀ bò mọ́ rárá rárá rárá.
Azza wa jalla.
Arákùnrin kan máa ń ṣe kinní kan lórí kinní tó máa ń tí a máa ń prank àwọn èèyàn. Ẹnìkan ló ní kí n wo kinní yẹn pé ẹ̀kọ́ kan wà ń bẹ̀. Obìnrin míì, ọkọ ẹ̀ náà ni ó sọ fún ẹni tí ó tàn yí pé bóun tàn pé Kó pàdé rẹ̀ lóòtẹ́ẹ̀lì, yóò tún fún ẹni ẹ lówó kó wà ń fún un, yóò sì fún òun náà sì gbéra, yóò sì lọ hòtẹ́ẹ̀lì. Tí onímọ̀ pọ́kọ náà ni ó fẹ́ mọ irú obìnrin wo ni òun gbé sílé. Ànábì wa ní ìrora tó lè mú kí ìdílé jẹ́ ìdílé mùsùlùmí, ìdílé aláyọ̀, ìrà gẹ́bùtà àníyá ọ̀fọ̀dọ́tì káfí nafsiya wa malik. Nígbà tí ọkọ bá sí nílé, kí arákọ́bìnrin kó tọ́jú ara rẹ̀. Níjọ́ tí a bá ti fa obìnrin lé ọkọ lọ́wọ́, láti irun orí rẹ̀ dé èékánná ẹsẹ̀ rẹ̀, kò sí fẹ́ lòmíì mọ́, àfọkọ rẹ̀ ni. Ìyẹn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àsìkò. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà fún ara wa nínú Lárúbáwá, à ń pè kíní kan ní nìka. Tábà ní nìka tó náà ni pé ìgbéyàwó la ń pè ní nìka. Ọkọ náà gbọ́dọ̀ understand the àràfin mẹ́rin ni. Tábà non, kaf, alif àti ha. Ó ní túmọ̀ wọn bẹ́ẹ̀ ṣe tún fún mi níjọ́ ní tí mo gbọ́ lẹ́nu níjọ́ ní. Ọkọ fúnra ẹ̀ náà understand the tá à ń pè ní nìka. Àkọ́kọ́ ni pé nóònù ọbẹ̀ wọ́n ní ànáfọ́kọ̀ ní jẹ́bẹ̀, kó o palẹ̀ máa pé ò fẹ́ náwó. Ànábì sì kìlọ̀ fún wa. Ó ti sọ fún wa pé gbogbo àgbà náà kọ́ ló ní ká fẹ́yàwó, gbogbo ọkùnrin kọ́ lànàbì ní kó fẹ́yàwó sọ́mọ bẹ́ẹ̀. Ànábì náà bá mọ̀ kó ń lágbára àti fẹ́yàwó, ó ní tíyàwó jẹ, tí ó mu, tí ó nà, ó ní kó lọ fẹ́yàwó. Tí ó bá ti wá ní tíyàwó jẹ, tí ó mu, ọbẹ̀ àkọ́tà tó ní tìsàlẹ̀ lọ́nlọ́, ànábì ní kó máa gbà àwẹ̀. Yóò gba àwẹ̀ títí títí tí ẹ bọ́ alẹ́ kìyàmọ́ Ọlọ́run ni ọlọ́mọ sì ti wà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, káf náà alikiswa amẹ́nubànjọ́ nínú pé n tá à ń pè nígbéyàwó tí ó mú kínú rẹ̀ dùn. Sẹ́mi pé ìyàwó tá à ń náwó fún, inú rẹ̀ máa dùn. Kò sí ni kò sóbìnrin náà, inú rẹ̀ máa dùn jojúmọ́, yóò sì máa ṣe dáadáa, yóò wà ń jẹ lásìkò, yóò tọ́jú ara. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀dàsọ̀ tó dáa fún un. Ẹlẹ́ẹ̀kẹta ni alif. Alif yẹn ni alif olùfà, kéèyàn ó rọ̀ ọ́.
Kí ọkùnrin yẹn rọ̀.
Kọkùnrin rọ̀ fún ìyàwó ẹ̀.
Ó má jẹ́.
Torí pé Ànábì wa Muhammad ó ní àwọn obìnrin tẹ́ rí yẹn, khuliqna min dilai, a dá wọn láti inú eegun àyà, ìfọ́ntàn àyà.
sallallahu alaihi wasallam,
Ó ní ẹran tó sì eegun tó wọ́jù lára eegun àyà ni. Ẹ̀rí pọ̀ kọ́f. Ó ní bàǹtà àti dọ́bìnrin ni bọ́bìnrin ṣe rí nu. Tó bá wá ní o fẹ́ nà án, ọ̀kan tó o bá sì nà án, tó ní kó fílẹ̀ bẹ́ẹ̀, kò ní kú òní bó ṣe wọ́n ní láéláé. Ànábì wa ni ẹ wá sí dáadáa pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn obìnrin o, torí bọ́lá ń ṣe dá wọn nìyẹn. Torí náà al-ulfa, ọkùnrin gbọ́dọ̀ rọ̀. Kódà bó burú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó o bá ti níyàwó, o gbọ́dọ̀ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ló fi jẹ́ pé ní ọkùnrin míì, ẹ máa ka ìyàwó mẹ́ta mẹ́rin fún wa ní, kí ni wọ́n sọ ni, ó burú ni ètí mẹ́lọ́dọ̀ rẹ̀ pàápàá gan kátó oríjọ́ mẹ́ta ń sìn, ó tó sùn kan, èyí náà tó ti lọ. Ọkùnrin gbọ́dọ̀ rọ̀ bá fẹ́ kí ìdílé òun jẹ́ ìdílé mùsùlùmí, ìdílé aláyọ̀, ó gbọ́dọ̀ rọ̀. Ẹlẹ́ẹ̀kẹrin ni ha ha abẹ yẹn, àwọn àfáà ló nílé yìí o, wọn náà ní hikimatu wa hubbun, alhikimatu wa alhubbu. Kọkùnrin ní ọgbọ́n, ó ní kímọ̀, òye tá a fi darí obìnrin. Sẹ́mi pé ànábì ìsẹ̀rẹ́ ẹ̀sìn náà ò bá ká parọ́, ṣùgbọ́n wọ́n fààyè rọ́lẹ̀ láwọn àyè kan. Irọ́ ìṣẹ́rọ̀ ọ̀sùn náà lápè ètò afẹ́ lónìí ni pé wọ́n gbà kí kọ́kùnrin dọ́gbọ́n sa orí ìyàwó ẹ̀ yá aṣọ tí mo ní ra ńkọ́, aṣọ yẹn, subhanallah, ṣebí gíní lọ onígíní ni yóò dọ̀la ẹ̀ sì ní kọ́bọ̀ lọ́wọ́ pé èló ní gbogbo ẹ̀ 30,000 títí àsìkò yìí ọ̀la bá tún di aláwọ̀ bá tún dọ̀la pé ẹ mú wá pé kódà lè pé mo tún ti gbà kí n yà lọ́dọ̀ nínú ọ̀rẹ́ pé kì í ṣe pé ọ̀fẹ́ rẹ̀ ọ ní aṣọ nǹkan sóò ya wèrè sọmọ pé orí ti ń gan dàrú, ilé dàrú nù.
Ilé dàrú nù.
Hekima ká ní ọgbọ́n tá a fi darí wọn, wà lọ́họ́bù, ká sì nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n kọkùnrin wa lọ ní kinní kan lọ́wọ́ o, látàntàdéré ṣókòrà ṣókòrà lámsì. Ìyàwó tí o fẹ́ lé lánàá, ó kọ́ dídí ńlé fún, o sì mọ́ lọ́ọ̀bẹ̀, kọ́kọ́rọ́ ilé òkòlè lọ́wọ́, o tún fi mọ́tò kan tì ń dì pé tó ìyàwó mi mo dá sí ẹ, inú rẹ̀ wá dùn, ara rẹ̀ yá. Òun á dijọ́ kejì, òun á retí pé kó wá dúpẹ́ fún ẹ, má retí ọpẹ́.
Allahu Akbar.
Ìwọ́n tó máa ń retí ọpẹ́ pé ọ̀fún ìyàwó rẹ̀ ní nǹkan, dandan ni kó dúpẹ́ fún ẹ. Tó bá di àárọ̀ ọjọ́ kejì yẹn tó yẹ kó dúpẹ́, yóò wá bẹ́ẹ̀ ni pé òní di 10,000 kan o. Yóò béèrè, obìnrin ń béèrè àlékún ni.
Àbí kó tún béèrè pé owó tẹ gbà lọ́wọ́ mi lánàá ńkọ́?
Àfa kan ló sọ kí ní kan jọ kan ẹ̀ní kan mi ń jọ náà. Àfa àwọn àgbà kan ní ọlọ́ba àlékún dáadáa wọn, àná lè máa gbọ́rọ̀ wa. Àfa yẹn ó ní ọ sanwó mọ́kà ìyàwó wọn lénìí. Ẹ pé kí inú rẹ̀ ó dùn.
Bẹ́ẹ̀ni, kó dúpẹ́ pé
Kó dúpẹ́ pé àwọn ọmọ sí ọkọ. Ń gbọ́dọ̀ àdìjọ́ kejì ó sọ pé lámarin owó tó jẹun 5,000 òun fẹ́ gbà, kò dúpẹ́ tàná. Àwọn ọkùnrin tó bá fẹ́ kílè rẹ̀ tó, fi ara rẹ̀ sí ipò yẹn. Má retí pé àdàdàdà ni kó dúpẹ́ fún mi. Tó bá du ngbà, yóò sì du, ó sà ti bímọ fún ẹ, òun sún mọ́ ọ lẹ́ẹ̀kọ́ níbi ìyà Ọlọ́run ìyẹn náà tó. Sayyidina Umar radiyallahu ta'ala anhu, wọ́n ní jọ́ kan ẹnìkan wá bá nínú àwọn sàhábà, wọ́n á fẹjọ́ ìyàwó ẹ̀ sùn. Inú wa ń bí yẹn bọ̀ gidi gan pé ọ̀dọ̀ Umaru ló ń lọ. Ńgbà tó wá dọ́dọ̀ Umaru, ṣe ló bá ìyàwó Sayyidina Umar radiyallahu ta'ala anhu, ọba àti ìyẹn dúró ti ọkọ ẹ̀ lọ́rùn tó so lọ́rùn mú pé ìwọ náà, ìwọ ni ìwọ tó ń pè wọ́n ní sàhábà, ìwọ ni. Ìyẹn wá yọ lọ́ọ̀kan, àfáà tí ń bọ̀ wá fẹjọ́ ìyàwó rẹ̀ sùn, ó yọ lọ́ọ̀kan wá rí i pé kí ló ń ṣẹlẹ̀, ariwo nílé khalifa. Nígbà tí ó débẹ̀ tí ó rí tó ṣẹlẹ̀, ánàkùnrin sàlámù alaykum o. Ọba ń lọ. Umaru ní wá wá, kí ló dé? Ánàkùnrin la ní tí mò ń bá bọ̀ ó kéré sí nǹkan tí mo bá. Umaru ní bẹ́ẹ̀ ni. Ó rí i pé bá ní kí n bínú, mo tó nú bí, ṣùgbọ́n yìí gbọ́dọ̀ bínú, torí pé bó ṣe ń rí náà tí ò pé náà, ó ń là mí níbi àwọn nǹkan kan tó lè mú kí Ọlọ́run ó jẹ mí. Bí ara bá ṣe ara kún dáadáa ń sìn, tó bá fẹ́ ṣe sáà ní àwọn náà lẹ́pẹ́. Kódà ànábìsí ni wọn gbọ́dọ̀ kọ̀. Ó ní ìyẹn gan tó Ọlọ́run bímọ fún mi tó ń fi ẹ̀mí ara ẹ̀ wéwu tẹ̀pẹ́ ìjọ ìkúnlẹ̀ Ọlọ́run ní ìyẹn náà tó kún un ní sùúrù pẹ̀lú ẹ̀. Eléyìí ni àkọ́gbọ́dọ̀ gbọ́ àgbọ́yé náà.
Náà tá a gbọ́ àgbọ́yé lórí báwo ni a ṣe bá ìta ṣe ń bá ìyàwó lò. Tí ọkùnrin bá rí eléyìí kọ́ tó mú dání, tó jẹ́ ẹ̀kọ́ ńlá, ilé ìgbésí ayé ọmọkùnrin á dùn, á lárinrin, á dẹ̀ rí ìdílé mùsùlùmí, ìdílé aláyọ̀, á rí gbé kalẹ̀. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, ká gbọ́ ohun tó ní fún wa, ká wá tó wá tẹ̀síwájú ní abala kí ni ojúṣe ọkọ sí aya náà.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sí ètò yín, ètò wa, Àgbọ́yé Islam, níbi tí a ti ń gbéyẹ̀wò ìdílé mùsùlùmí tí a mọ̀ sí ìdílé aláyọ̀, apá kejì lélẹ́yìí. Ustaz, náà ibi tẹ́ ẹ dé, ojúṣe
Náà ẹ ṣe rí kí torí ìdílé aláyọ̀ ni ìdílé mùsùlùmí náà la wà lórí àti ìdílé aláyọ̀. Ilé ṣe rí ilé wa fúnra wa gan, bọ́ ilé ògiri ilé yẹn gan, pálọ̀ wa, yàrá wa, ọ̀dẹ̀dẹ̀ wa, òun gangan ní ẹ̀tọ́ kan tí a gbọ́dọ̀ máa ṣe, torí pé ńgbà míì àìṣẹ̀tọ́ fún ilé ló kó bá ìdílé. Ká tó wọnú ilé wa, òǹtà gbọ́dọ̀ ṣe, yes, ló kó bá Family ńgbà míì.
ìdílé.
Nínú Alukur'an, Ọlọ́run ń pè aṣákìyèsí pé ilé yín o, tó lọ́dọ̀ ọ̀nà pàtàkì ilé, kódà ọ̀dárúkọ ilé nínú Alukur'an, ọ̀nà ọ̀sán kẹfà ní yàrá abdulrahman adal bait. Ọlọ́run wá sọ́nbì kan nínú Suratu Nur aya 61 kan, ó ní fa'idha dakhaltum buyutan fasallimu ala anfusikum tahiyyatan min indillahi mubarakatan tayyiba. Ara àǹtá gbọ́dọ̀ kíyèsí nìyẹn. Ọlọ́run ní tí ẹ bá fẹ́ wọnú ilé kan, fẹ́ wọnú ilé yín ni, ilé ibòmíì ni, Ọlọ́run ní fasallimu ala anfusikum, kẹ́ ẹ tó wọlé, ẹ sálámà sínú ilé yẹn, ẹ sálámà pé asalaamu alaykum, ẹ sálámà síra yín pé kíkí àtọ̀dọ̀ Ọlọ́run tó lálùbáríkà
kó máa bẹ Yìí.
kó máa bá yín. Ànábì tọ́lá, ànábì kọ́ alẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ ilé gangan pé tá a bá fẹ́ wọlé, ẹ wọlé pẹ̀lú ìrántí Ọlọ́run.
Báwo la ṣe ń
Bẹ́ẹ̀ fẹ́ jáde, ẹ jáde pẹ̀lú ìrántí Ọlọ́run pé bisimilahi tawakkaltu ala Allahi wala hawla wala quwwata illa billah. Ẹ fẹ́ wọlé, ẹ fẹ́ jáde, ẹ fẹ́ jáde. Ànábì ní téèyàn bá sọ gbólóhùn yẹn kó tó jáde kó nú ilé rẹ̀, gbogbo ohun tí ń jẹ́ aburú, Ọlọ́run ó ṣe kíni? Ọlọ́run ó là.
Ó tún fẹ́, ó tún wọlé, bisimilahi walajna wa bisimilahi kharajna wa ala rabbina tawakkalna. Ó tún fẹ́ wọlé, ó tún sọ bẹ́ẹ̀. Gbogbo tí ń jẹ́ aburú
Ó padà sẹ́yìn.
Yóò padà sẹ́yìn.
Àwọn ṣàìtàn tó fẹ́ wọlé,
Ṣùgbọ́n ò sọ bẹ́ẹ̀, ó kàn wọlé rẹ gbùrù, àṣetánì ó bẹ̀ wọlé, èso ó bẹ̀ wọlé.
ìbínú á wá
Wọ́n ní jọ́ kan, arákùnrin kan, ẹ̀rọ Ọlọ́run kan, àwọn àlìjànú, àwọn àṣetánì méjì ríra wọn. Wọ́n wá ríra wọn, èkíní sanra, ọ̀kan ò sanra, ó tínrín. Wọ́n wá ní pé èkíní ní kí ló tí wọ́n gbẹ báyìí tó rù ẹhẹ báyìí? Ó ní bẹ́ẹ̀ ni òun rú ọ̀gá àwọn tí wọ́n fi òun tì tó ń wà lọ́dọ̀ rẹ̀ kò jẹ́ kó òun jẹjẹ. Ó ní lọ́nà wo? Ó ní tó bá fẹ́ jẹun, ó ṣe bísímìláì, bó fẹ́ mu mi, bísímìláì, bó fẹ́ sùn, bísímìláì. Kódà bá fẹ́ sùn ìyàwó rẹ̀ náà, bó fẹ́ sùn ìyàwó rẹ̀ náà, yóò tún ṣe gbogbo ohun tí yẹ kó ṣe. Ìyàwó jẹun. Èyí tó wá sanra ní ó ní òrí ètí wọn fi òun tì bùtù lónìí. Bó fẹ́ jẹun, kò ní dárúkọ Ọlọ́run, bó fẹ́ mu, kò ní dárúkọ Ọlọ́run, kódà bó fẹ́ sùn, kàá tì nǹkan kan. Òun àtún àti ẹ̀ là ń jọ ń jẹ, là ń jọ ń mu, kódà là ń jọ ń bá ìyàwó rẹ̀ láṣepọ̀ lọ́n fi sára. Torí pé àwọn ẹ̀tọ́ yẹn náà a gbọ́dọ̀ ṣe. Kakọ́ ká dárúkọ Ọlọ́run, a fẹ́ wọlé ni, a fẹ́ jáde ni, a fẹ́ sùn ni, ká dárúkọ Ọlọ́run, ká máa kí alukurani nínú ilé, ká máa ṣe àsìkáàrù nínú ilé, ká máa ṣe nàwáfìlù nínú ilé. Àwọn náfìlà tí ìbá ti ṣe pé náfìlà tó jẹ mọ́ tẹ̀yìn irun pé à ń ṣe tàhájúdì o, tí wọ́n bá kẹ́ lóòsì ó wà nílé, à ń ṣe dúhà o àtàwọn nàwáfìlù míì, ó dáa ká máa ṣe nínú ilé wa gangan gan yàtọ̀ sí mọ́sálásí. Ó dáa ká ṣe mọ́sálásí o, torí pé ìmọ́lẹ̀ Ọlọ́run máa tàn sínú ilé yẹn, aburú sì ní wọbẹ̀. Àìsí àwọn ẹ̀tọ́ yẹn ń gbà míì ló mú kí jíìnù wọlé. Jíìnù ló wá ń dà wọ́n láàmú débi pé yóò kó sí àwọn èèyàn lára. Ìgbà míì ẹ máa ń ṣe rúkìá, àwọn náà máa ń ṣe, á ṣe rúkìá ńgbà míì tí jíìnù mi á sọ pé n tó fà náà ni pé wọ́n gbé nǹkan kan sínú ilé, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí lọ́fà tó ń fi ráàyè. Ìyẹn ni pé ilé gan ní ẹ̀tọ́ tiẹ̀ dáadáa tá a gbọ́dọ̀ ṣe, a sì gbọ́dọ̀ kíyèsí torí kí ilé lè jẹ́ ilé aláyọ̀. Ìyẹn bẹ́ẹ̀ ṣe ká ṣe.
Naam, ká yìí tẹ̀síwájú.
Naam. Ẹ wá rí àwa lọ́kọláya, àwọn ẹ̀tọ́ kan ń bẹ tẹ́ pé ní tí a bá a gbọ́dọ̀ ṣe, tí a bá ṣe, torí pé Ọlọ́run ní kí n jẹ́ ọ̀kan náà ọmọ kéwú tí wọ́n sì máa ń kó ẹjọ́ wá bá ń gbà míì, mo fi mọ̀ pé ṣé nǹkan tí ń tẹ́ ọmọ tó ń di wàhálà. Àwọn ẹ̀tọ́ kan ń bẹ, òkókó alhokókó almaliya ni, owó la fi ṣẹ̀tọ́ yẹn. Àmì ń bẹ kò ní owó nú, ara la fi ṣe. Tá a bá kíyèsí àwọn nǹkan yìí, yóò dá lérú wàhálà. Inú ẹ̀ ní márùn wa.
Ń bẹ ní márùn.
Márùn. Márùn ni ká owó orí lérò ní bí oṣù, ẹ má bínú ẹ̀ tí ẹ bá ń gbọ́ mi o, ní bí oṣù mélòó sí wọ́n sì kó ìjà kan wá bá mi tí ìyàwó ti bímọ kínní, kejì, kẹta, ló wá yarí pé nísìn nísìn pẹ̀lú tọkàn ń ṣe yẹn, ó fẹ́ gba máa rí òun náà, máa rí ọdún kèló, iye ọdún báyìí, ó tí gbà ó ní òun tí gbà wọ́n ọkọ ni òun sọ fún.
Mo sì promise ẹ.
Èèyàn promise ẹ inú wa bí obìnrin pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí báyìí lọ́nà sọ́wọ́n gbà, òun ti wá increase yẹ.
Ah, no.
Àmọ́ lọ́wọ́ lè increase yẹ. Kíní ẹ̀ ń dá wa ó dá wa lálẹ́ pé ẹlòmíà ní kò tí ì sanwó orí òun. Ìyẹn ni pé tí ń tọ́ka sí ni pé kò tí ì san máàrú òun. Ìwọ tó bá jẹ́ ìyàwó ń gbèsè máa rí, tètè lọ san, torí tó o bá san wọn ní gbogbo tó bá sì láníyàn pé ò ní san, gbogbo ó bá ti ń sun sun mọ́ tó ń gun lórí, ó mọ kọ́lẹ̀ pọ̀ ṣe náà. Ẹlẹ́ẹ̀kejì, ànáfọ̀kọ́tù tá a ti mẹ́nuba lẹ́ẹ̀kan, òun náà ni ká náwó fún ìyàwó ẹni, ká dùn nínú. Wọ́n wá ní ẹ̀tọ́ ilé ìtò tábàrọ̀ mẹ́rin lọ́kọ́kọ́ pé alámùtàbàdìlà méjì ní ẹ̀tọ́ yẹn. Ọkùnrin náà ni kó náwó fún ìyàwó, obìnrin ni kó wá ní kó tọ́jú ara rẹ̀. Ọlọ́run sọ ń bẹ̀ kan pé lèyàn fèkè ró sáà tí mi sáà tì yìí, ẹni tọ́lọ́run bá fún ní ìgbàláàyè kó ná rẹpẹtẹ, kó ná fún wọn. Bàmá kó tọ́lá àlẹ́ rìsíkòhò rìsíkò, ẹni tó bá Ọlọ́run bá kó bá sì fún ní díẹ̀ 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 náà, fàlẹ́ yóò fèkè mímọ́ àtàhùn lọ, ìwọ̀n tó ní náà kó ná fọ́bìnrin. Ẹ̀tọ́ ọkùnrin ni pé kí ìyàwó màsìkò tí owó ń bẹ lọ́wọ́ ọkọ ẹ̀, kó sì màsìkò tí ò sí owó lọ́wọ́ ọkọ ẹ̀. Ilé dáadáa nù. Àwọn àbú kọ̀ lásìkò yìí kò sówó lọ́wọ́ wọn, tó bá kó tó bá ń bẹ yóò nà. Lẹ́yìn náà, lára ẹ̀ náà ni pé asukna, ibi tóbìnrin yóò máa gbé tí ó rọrùn fún ara tí mo dá lẹ́rú nìyẹn.
Ọgbà yàrá kan, room and parlour, àbúrò rẹ àkọ́kọ́ ń bẹ gbé bẹ̀, ọmọ àǹtí rẹ ẹ̀kejì, ọmọ kò sọ́nà, wàhálà ó ṣẹlẹ̀.
Ìnira ni.
Ìnira ni. Kò ní wá comfortable. Yóò sì máa di wàhálà wọn ni pé ń rí ẹbí fín, kódà yóò tún wá dára láàrin àwọn ẹbí rẹ lọ́hùn. Ibi tí obìnrin yóò máa gbé tí ó rọ̀ lọ́rùn, àwọn ọkọ a gbọ́dọ̀ wà fún wọn. Ẹ̀tọ́ ti olówó dénú èyí tí ẹ pé ní kìsìtò lọ́wọ́, ká ràn wọ́n lọ́wọ́, ká ṣe wáàsí fún wọn, ọ̀rọ̀ ẹ̀sìn ká fi kọ́ wọn. Eléyìí ni Ọlọ́run fẹ́, ẹ̀já fi kọ́ àwọn ìyàwó wa. Eléyìí ni Ọlọ́run fẹ́, ẹ̀já fi kọ́ wọn, torí àwọn kan ń bẹ wọn lẹ́sìn kan tó kù ńlé tààrà. Ìwọ ló kọ́ wọn. Tó bá kọ́, tó o bá kọ́ wọn, tí nǹkan míì tí ò dá máa ń ṣẹlẹ̀ látara àwọn ọmọ tó dáa ló ń tọ́jú ọmọ jù, á jẹ́ pé ní àfọwọ́fà ara ń tọ̀ ni. Eléyìí náà ni wọ́n bá sókí lẹ́nìí kọ́lọ́mọ́sá àgbà fún wa.
Ah, alhamdulilayi rabbil alamin. Ah, dúpẹ́ lọ́wọ́ bàbá wa, kí Ọlọ́run má ṣàjẹ́ ká rí wọn pẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, ohun tó tún bá wa sọ lénìí, ó wọ̀ wá lára. Ọlọ́run jẹ́ túbọ̀ ṣe wá láǹfààní. Ọlọ́run má dà lámọ̀rí wa rú, kó má dà lé wa rú. Gbogbo ilé tó ti ń dàrú, kọ́lọ́run bá wa tó. Mo rò pé gbogbo àwọn nǹkan tó bá a tó kà kalẹ̀ yìí, tá a bá padà sí díẹ̀ tí a bá ń ṣe, tọ́lọ́run bá àtànábì ẹ̀ ṣe là á kalẹ̀ fún wa, ilé wa máa padà di ìdílé aláyọ̀. Àbí Ọlọ́run bá kọ́lọ́run má ṣàì jẹ́ kí ilé wa di ìdílé aláyọ̀. Apá kejì la parí yìí pẹ̀lú ògo Ọlọ́run. Apá kẹta tó ṣe ń bọ̀, tọ́lọ́run bá fẹ̀mí wálẹ̀, tó fẹ̀mí ọ̀hún stars wálẹ̀, àwọn náà wá bá wa ṣe apá kẹta pẹ̀lú ògo Ọlọ́run. Ká tó tún wá tẹ̀síwájú ní ibi tí a tún máa ti mú, Ọlọ́run má ṣàì ṣe ní ìrọ̀rùn. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa fi eléyìí ṣe lọ, a tún padà wá lọ́sẹ̀ tó ń bọ̀. Gbogbo ẹ̀mí wa àdálé Ọlọ́run ọba lọ́wọ́. Ọlọ́run lọ́rọ̀ ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa, kó má ní pòkù ló ń sọ̀rọ̀. Àwọn stars wa, a dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run má ṣàbà sọ yín lẹ́san. Ilé iṣẹ́ Blitz and Junus, gẹ́gẹ́ bí ìṣe wọn, gbogbo àlejò wa, wọ́n ní ká fún yín ní ọṣẹ yìí. Ọṣẹ pọ̀ ní ìrọ̀rùn tí wọ́n ń ṣe. Lára àwọn tí wọ́n ń ṣe náà ní Sure Clean wà. Ọlọ́run má ṣàbà bá a ṣàdúrà fún iléeṣẹ́ yẹn.
So iléeṣẹ́ náà, Ọlọ́run ní jẹ́ kó jóná o. Ọlọ́run jẹ́ kí wọ́n máa ta, kí wọ́n máa jèrè.
Allahumma àmín.
Àlùbáríkà ó sì máa wọ̀ ọ́.
Allahumma àmín.
Wọn ní sọ́ọ̀tì o. Ọlọ́run ní padà pa iléeṣẹ́ náà rẹ́ o.
Àmín.
La hawla wala
Quwwata illa billah. Tí ò bá nípa ilé iṣẹ́ yẹn rẹ́, ilé iṣẹ́ NTA
náà, Ọlọ́run má jẹ́ ó parẹ́ o. Gbogbo àwọn òṣìṣẹ́ ibẹ̀ náà, Ọlọ́run máa gbé wa ga o.
Allahumma àmín.
Ọlọ́run máa yọ́nú sí wa o.
Àmín.
Àtàwọn àfáà náà o.
Àmín.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa fi lè ṣe lọ, a tún padà wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a tún tẹ̀síwájú pẹ̀lú àwọn ètò tí a mú wá lọ́kan òjọ̀kan. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, wastaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Jazakumullahu khairan.
وإياكم.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا.